One flag. One person, one flag. These are the campaigns from PDP. These are the campaigns from APC. These are the campaigns from Accord Party. Please, Kowa Party, receive them, celebrate them. Put your hands together for them. The campaigns from PDP, the campaigns from APC, the campaigns from Accord Party, and they are coming to join Kowa. Kowa Party, Kowa Party, the party of the future. Kowa Party, the party of the future. Welcome, welcome to Kowa Party. Welcome to Kowa Party. Welcome to Kowa Party. Welcome to Kowa Party, the party of the future. The campaigns from PDP, the campaigns from APC, the campaigns from Accord. Coming into Kowa Party, the party of the future. The party of the future. Thank you very much. Thank you. Thank you for coming. Thank you. Thank you. Thank you for coming. Thank you for joining Kowa Party. Thank you. Thank you. Thank you. We appreciate you. Thank you. Thank you. Thank you. Especially APC members, thank you for becoming Kowa Party members.
We ourselves have to take ownership of our community. We have to take ownership of our country. Àwa la nílùú wa. Bàbá kan sọ pé, màmá kan sọ pé, òun kọ́ ló máa gbé wa débi tá à ń lọ. It is when we all come together, form alliance, form a coalition of like minds, progressive people who actually want development. Tá bá para wa pọ̀, tá bá bẹ̀rẹ̀ ìjà yìí, àwa achieve at the end of the day. Torí kò ń ṣe bóyá jẹ́ kí Mushin ṣe ríre o, kò dẹ̀ ń ṣe bóyá jẹ́ kí Nàìjíríà ṣe ríre. But it is only when we are ready for a true change, that is when that change will come. You can never get what you don't wish for. And if you are lucky, as they used to say, it's a combination of preparation and opportunity. Kò sí nǹkan tó jẹ́ pé àwọn kan wà lucky ni ẹni ẹ gbọ́dọ̀ ti máa ṣe nǹkan lẹ̀ tó máa fi mú wà nípò ẹni tó lucky. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé all of us must come together. Ká bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti rí i pé agbára wa lọ́wọ́ àwọn amúnisìn, lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba tí ò fẹ́ dáadáa fún wa, ìjọba tó jẹ́ pé àwọn ọmọ wa àfi kán mọ̀kadà àbí kán máa ti towing vehicle, òun lè empowerment. Ìjọba táwa fẹ́ ṣe, ìjọba tó máa fún wa láǹfààní pé tá a bá fẹ́ support business, à support business ẹni so that tó bá ṣe dáadáa tán, ìwọ náà lè support ẹlòmíì láti grow. Kì í ṣe ká fún ẹ ní ₦200 àti Indomie mẹ́rin, ká wá gbé sí LTV, ká gbé sí Channels Television pé a ti empower. Irú yẹn kọ́ la fẹ́ ṣe. A fẹ́ ìjọba tó máa empower àwọn èèyàn lórí right tán ní iṣẹ́ tó ń ṣe, tó máa gbé wọn lárugẹ, ẹ̀kọ́ wọn, tó máa fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó péye. Báwo bá tiẹ̀ ṣọ̀pẹ́ ọ̀fẹ́, wọ́n á ṣe ẹ̀kọ́ ní ọ̀nà tó jẹ́ pé gbogbo wa la máa lè lọ school. Àwọn tá a fẹ́ lọ school, àti àgbà yín ṣe l'Amẹ́ríkà, o lè yáwó lọ́wọ́ ìjọba kó fi lọ school. Tó bá parí school ẹ̀, wàá máa sanwó yẹn padà. All those things are things we want to do, and that's what Kowa Party wants to do. Kowa Party wants to give Nigeria a new face, a different face from what it has been.